Eré bí àwàdà, àwọn èèyàn mà ti ń pín ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó rẹ̀ kan Ọ̀gá Bello àti ìyá Fẹ́mi Adébáyọ̀ o. Àwọn kan sì ń sọ pé ó jọ bí ẹni pé àwọn ló wà nídìí orò tó rò fi ń ké. Torí pé ìdákẹ́rọ́rọ́ wọn látìgbà tí rògbòdìyàn ti bẹ̀rẹ̀ nínú ìdílé yìí mú fúnra dání. Ó hàn pé wọn ò fìgbà kan gba ti ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Memunat Ọmọ́táyọ̀, táwọn èèyàn mọ̀ sí Ìyá Aládùkẹ́. Wọ́n ní báwo ni irú ìjì burúkú ìṣe máa máa jà nínú ìdílé ọmọ wọn tí wọn ò ní wá nǹkan ṣe sí i. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ àlàyé lẹ́nu arábìnrin yìí, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yìn rí sí ohun tó sọ.
Ìyá Aládùkẹ́, Fẹ́mi Adébáyọ̀'s wife, she's depressed, she's not happy. Ẹ wá wo adúrú Fẹ́mi ṣá, ilé ti pọ̀ jù. Ṣé mo gbọ́ alákọ̀ọ́kọ́ tí kinní yẹn ṣẹlẹ̀, I felt so bad because gbogbo fídíò wọn bó ṣe ń ṣe, I love it. Tó bá ti wọ́n pé bàbá ìyàwó, bàbá ọkọ àti ìyá ọkọ, wọn ò lè dá sọ̀rọ̀ ìgbéyàwó yẹn mọ́. They are behind it. Àwọn gangan ló wà behind it. Nínú gbogbo interview tó máa ń ṣe fọ́gà Bello, ẹ ti mọ orí èèyàn tó jẹ́. Mo gbọ́ interview wọn recently tó ń sọ nípa TAMPAN. Wọ́n ní kò sí anybody. Ẹ ti mọ̀ pé àwọn àtàwọn kan wọ́n jọ ní ìkùnsínú nípa TAMPAN, pé àwọn ẹni yẹn wọ́n ní power, pé wọ́n ti kúrò sí, pé thank God pé kò sí anybody tó lè fi idà pa àṣẹ àwọn. And ẹ rántí pé àǹtí Yínká, former wife wọn, ó ti jáde rí tó wá sọ̀rọ̀ pé nígbà tí àwọn ò fẹ́ Ọ̀gá Bello mọ̀, pé in fact many people ò bá wọn ṣe mọ́, to the extent pé àṣẹ ọ̀tọ̀dọ̀ Ọ̀gá Bello ló ti wá. Ẹ ti rágbára yìí Nàìjíríà. Ẹ̀yin náà ẹ wo ọmọ òkókó tó wà lọ́wọ́ ọmọ kan náà bí fún o, ó lè jáde nínú ilé, ó tún lè jáde ní ibi tó ti ń ta ọjà ẹ̀ tó yẹ kó fi lọ́kàn balẹ̀. How do you want that? That lady, she's not happy already. À ń gbọ́n sí wọ́n ní ẹ pé kò kó family ọkọ mọ́ra. Ìgbà wo lèèyàn fẹ́ ní ìsinmi gan lára nílé ayé yìí? Ìgbà wo? Àwọn ẹ̀dùn ọ̀nà ṣé life yìí, a mọ̀ pé kí ló ń burú lé ọkọ, àwọn ọkọ gan la, àwọn family ọkọ gan lára kan wọn ò gbádùn. Èèyàn gbọ́dọ̀ ó bá ń lọ gbà mí, ó dáa kó máa ní wèrè lórí. Ẹ ti rẹ́lẹ̀dẹ̀ èèyàn, òun ló ń bá ìdá lọlé ọkọ, because àwọn family kan ò dá rárá, wọn ò dá kà ní wọ́n. Ẹ ti rí family tó bá ti ń ṣe àyọnusọ, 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 kò dáa. Ó sad o. Ah, ó sad. I feel bad. Ẹ̀wọ̀n yẹn wá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ wá sọ fún mi pé gbàwo lobìnrin gan lára fẹ́ máa finú kan lò pẹ̀lú ọkùnrin mọ́? Because gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ń bà nǹkan jẹ́, ó ń bà nǹkan jẹ́. Àwọn obìnrin kan lára máa yìí, wọ́n máa ní second plan, plan B, because ẹ pọ́ kọ́lé títí ẹ̀ ń sìn, wọn ò lè fìyà jẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ wá lè síta ní wòwò. Kò dáa. Bàbá ọkọ dẹ̀ sì wà láyé, ìyá ọkọ wà láyé, ẹ ẹ̀dẹ̀ rí kankan ṣe sí. She's a lady tó yẹ pé wà in love. Ẹ wò ó, kò dáa, ìwà burúkú ni. Ah, kò dáa o, kò dáa. Family tó yẹ pé family yìí, Ọ̀gá Bello, kò sí anybody tí ò like wọn. Àti bọ́kùnrin jẹ̀yà ń gbà mí gan lára àníṣe obìnrin. Oh. Advice: tẹpámọ́ṣẹ́, have plan B, tẹpámọ́ṣẹ́, have plan B, tẹpámọ́ṣẹ́, because mo ti sọ rí, oríṣiríṣi divorce ló wà. Ìbẹ̀rẹ̀ ìgbéyàwó la mọ̀, kò sẹ́ńdà tó mọ̀ pé o. The man that love you today, that need down to give you ring, can turn back. Likewise, the woman that you love can mess up. So therefore, use your brain. Ìfẹ́ máa ń tán gbà míì. Use your brain.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu arábìnrin yìí, ṣùgbọ́n àwọn míín rọ Ọ̀gá Bello àti ìyá Fẹ́mi Adébáyọ̀. Àsìkò ti tó báyìí láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Fẹ́mi àti ìyàwó rẹ̀. Wọ́n ní kí wọ́n jọ kí wọ́n má wo ohun tó lè wù kí Memunat ti ṣe fún wọn sẹ́yìn. Wọ́n rántí pé tá a bá ní ká dáná ejò bó ṣe gùn tó, a máa dáná sunlé. Bẹ́ẹ̀ ni kí wọ́n rántí pé ọmọ pa Iyán Aládùnkẹ́ àti Fẹ́mi Adébáyọ̀ pọ̀. Lára àwọn tó sọ eléyìí ni gbajúmọ̀ obìnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára, Àbíkẹ́ Jagaban. Èyí sì lohun tó sọ.
Gbogbo nǹkan tó wà nílẹ̀, tẹ́ bá dúró dáadáa fáwọn ọmọ yín méjèèjì yìí, ó máa yanjú. Bí ò bá wá lè yanjú, ẹ má jẹ́ kó di yàmàyàmà. Tẹ́ bá feel pé nínú bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, Àti bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ ọmọ tiyín sí, ẹ fẹ́ kán wà mọ́. Ẹ má jẹ́ kó di yàmàyàmà táyé máa tọwọ́ bọ̀. Torí èèyàn máa ń rí bẹ̀rẹ̀ nǹkan, a kì í ròpin ẹ̀. Iṣẹ́ tí ọmọ yín ọkùnrin náà ń ṣe, tí Fẹ́mi ń ṣe, ó jẹ́ iṣẹ́ tó wà sensitive. Anything tó bá ti wà public, wired mọ́ fèsì èèyàn, èèyàn láti tẹ̀ jẹ́jẹ́. Torí bí èèyàn bá lọ sókè báyìí, bí èèyàn bá tẹ̀ jẹ́jẹ́, ó tún lè pààyàn náà mọ́lẹ̀ at the same time tó bá wà in the public eye. Iṣẹ́ ayé lọmọ yín ń ṣe, iṣẹ́ tí gbogbo ojú ń rí, tí gbogbo ẹnu ń sọ̀rọ̀ ń pa wọn, tí gbogbo etí ń gbọ́ ló ń ṣe. Ọmọbìnrin yìí ò tiẹ̀ rọ́rọ̀ sọ. Mo máa ń wish kéje pé látìgbà tí mo ti gbọ́ ń pa case yìí, ká tiẹ̀ lè sọ̀rọ̀. Ó mọ̀ ẹ̀bi ẹlẹ́bi ẹ̀. Àmọ́ èyí tó ṣẹlẹ̀ yìí, bẹ́ẹ̀ bá fẹ́ kí ìyà jẹ ọmọ tó bí, ọmọ yín tó wà lọ́wọ́ ẹ̀, ẹ má jẹ́ kí Fẹ́mi gba ilé lọ́wọ́ ẹ̀. Tí Fẹ́mi bá gba ilé lọ́wọ́ ẹ̀, ó fìyà jẹ ni. Tí Fẹ́mi bá gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀, ó fìyà jẹ ni. Ẹ má jẹ́ kó ṣe bẹ́ẹ̀ nítorí ọmọ tó gbé dání. Ọmọ ẹni ò ṣáà ní burú títí ká lè fẹ́kùn pàjẹ́ ẹ nítorí pé ìyàwó ṣẹ̀yìn, kẹ́ mú ọmọ wẹ̀, kẹ́ ní kíyà jẹ ọmọ wẹ̀ kẹrẹ́. Àkàndá ọmọ ni èyí tó wọn Ọlọ́run kó fi ta yín lọ́rẹ nú ẹbí yín, kẹ́ fi mọ rírì òun Ọlọ́run, òun ló gbé sí yín lọ́wọ́ yẹn, special child. Níbo lọmọbìnrin yìí fẹ́ gbé tẹ́ bá lè síta? Àwa tá a mọ̀, tá a kàwé, tá a ti wà nínú irú iṣẹ́ tẹ̀mí ṣe yìí, a mọ̀ pé tọkùnrin bá ṣetán pẹ̀lú yàn tó fẹ́ lé ẹ pátápátá, tó dẹ̀ mọ àwọn nǹkan tó jẹ́ pé ọ̀nà òun ló fi ń survive, tó bá máa gbà lọ́wọ́ ẹ̀, àgbà ó kò fẹ́ fi flex, ó fẹ́ fi wọ̀n ẹ́ ni, àbí kó fẹ́ ṣòpé ta ni ẹ without òun. Obìnrin tó dáa náà tó wà submissive ló ń jókòó sábẹ́ ọkọ ni òun máa sáré létí tẹ. Àwọn tí wọ́n tó ń létí wọn náà kò ń ṣe pé wọn ò wà submissive. Kí irú nǹkan báyìí má bàa dojúkọ wọn lójijì ni wọ́n ṣe máa ń make a provision fún ìjọ ẹ̀rùn, ìjọ tójò bá rọ̀. Àwọn provision kan wà àsìkò òjò lákòdì, provisions kan wà tá a máa make fúnra wa nítorí àsìkò ẹ̀rùn ni. Obìnrin tó bá gbọ́n dáadáa, àyà make sure pé òun lè dúró lórí ẹsẹ̀ òun méjèèjì nítorí ẹ̀yìn ọ̀la. Kò sí bọ́rọ̀ ṣe lè tóbi tó káfọ̀ bẹ́ẹ̀ bú. Ọmọ tẹ́ ẹ rí yẹn ò lè pa Fẹ́mi, kò lè ṣe nǹkan kan. Ariwo ọjà lásán ni ó kó sọ́wọ́ ni, sọ́wọ́ alágbèédá, sọ́wọ́ ọ̀dàlẹ̀, ọ̀rẹ́ dání, àbúrò dání, set up ayérayé ni. Ọmọ tó ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ lódì kejì yẹn, set up ayérayé ni. Àwa gbọ́ lọ́tún, àgbọ́ lósì. Gbogbo ohun tó send pátápátá, voice note ẹ̀ tó ń gbogbo ẹ̀ pátá ló wà lọ́wọ́ èmi Àbíkẹ́. Kò ń ṣe léni o, kò ń ṣe lọ́dún yìí o. Ṣe rí mi kí n wá play gbogbo bó ṣe ń gbé ọmọ yẹn ṣépè, ẹni tó ń pè láǹtí tẹ́lẹ̀. Ó ṣe jẹ́wọ́ tó mú mọ́ra ló wá lọ ń sọ nínú ọ̀rọ̀ tó sọ tóun ni mo ti mú jáde. Àjẹ́ ó fẹ́ pọ́kọ́ ẹ apọ́kọ́ jẹ́ ẹni tó ń pè láǹtí, tó ń pè ní mámà tẹ́lẹ̀ lójijì. Tó bá fẹ́ ṣe fún ẹ, ó yẹ kó mọ ohun tó lè ṣe fún ẹ. Àmọ́ mo ti sọ fún pé tí ò bá nídìí obìnrin òun jẹ́ kúmọ́lú. Nǹkan kan ló wà nídìí ọ̀rọ̀ ẹ tó rọ ẹ náà fi ń dún jáde bẹ́ẹ̀ yẹn sí ìyàwó ẹni tó pè lẹ́yìn dádí dádí. Èèyàn méjì máa ń jà, àjàfọ́ lójú ò dáa. Ó fẹ́ ṣoògùn sí yín, ó fẹ́ mú pa yín. Ó ṣe jẹ́ pé gbà tí wọ́n wọnú ayé wọn, ìwọ lórí pé ó fẹ́ ṣoògùn sí, ó fẹ́ pa. Bó bá máa dá pàǹkan ẹ̀kú tí nípa kó tó wọnú ayé wọn, bó bá fẹ́ ṣerú ẹ̀kú tí ní ṣe. Àṣìṣe ò lọ́gbọ́n, bẹ́ẹ̀ kò lóògùn. Ó dánú díẹ̀ nìyẹn. Bí wọ́n dẹ̀ ṣe mo tiẹ̀ ṣe ló ṣe ṣe fún padà yẹn, ẹ̀ kò wá gbọ́dọ̀ tán síbẹ̀. Mo ti sọ fún un. Tí Fẹ́mi ò bá tiẹ̀ ní gba Ìyàwó padà, ó ní láti tọ́jú ọmọ. Ìtọ́jú ọmọ bẹ̀rẹ̀ láti ibi kó o make provision fún ọmọ tó o bí. Ìwọ ló bí ọmọ ẹ̀ ní. Adébáyọ̀ Sàlámì lọmọ ẹ̀ ń jẹ́. Kò sí bó ṣe lè burú tó, wàá tọ́jú ọmọ tó o bí, wàá ṣètọ́jú ẹ̀. Tí n bá ní kó o ṣètọ́jú ẹ̀, ó yé ẹ̀. Ọmọ yẹn ní ìdí ẹ̀ kọjá títí just normal child. Àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n máa ń wà on permanent medication. Àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n máa ń need extra care. Àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n máa ń need kan wà ní ọwọ́ èèyàn tóun fún ara ẹ̀ wá in sound health. Gbogbo pàṣán tí wọ́n Fẹ́mi bá fẹ́ nu Aládùkẹ́, tó o bá gbé wò kó tó nà, ó ń nà ní 50, ó ń nà ọmọ ẹ̀yẹn, ọmọ disable yẹn náà ní 50 ni, ọmọ special need yẹn. Kó sọ mọ̀ pé ọmọ yẹn ò lè dá ṣe nǹkan kan láì rí yẹ, kò lè survive láì rí yẹ. Tó bá wá sọ pé o fẹ́ máa nà ń pàṣán torí òun bínú, ó mọ̀ pé ẹni tó ń nà ní pàṣán wá ìwà tó dẹrù ẹ̀ síta yìí, tó bá break down, tó pín sí wẹ́lẹ́wẹ́lẹ́ nítorí pé ó ṣẹ̀, kíní yẹn máa take a very bad effect on your child, ọmọ tí ò lè dá wà on his own. Ìyàwó ẹ̀ sọ ló nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, ó ló fẹ́ràn ọmọ ẹ̀, ẹnu ẹ̀ ló fi ń sọ ọ́. Blogger làwà. Ìgbà míì I wish pé bóyá kò tiẹ̀ kọ àbó cover fún ẹ ni, kò cover fún ẹ. Láti early last year tí mo ti wà ń pọ̀ ọ̀rọ̀ yìí, tí n bá yí báyìí pé bóyá kó jẹ́wọ́, same thing ló máa sọ. Tí n bá tún dọ́gbọ́n dà báyìí, same thing pé, "Ah, àǹtí Fẹ́mi máa dà, ọkọ dáadáa mà ní Fẹ́mi sóhun, mi ò gbọ́rú ẹ̀ rí." Ẹ ó dáa, kí ló wá ṣẹlẹ̀? Báwo lẹ ṣe bá débi tẹ́ bá dé yìí? Torí à ń ka nǹkan báyìí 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 nípa yín, mi ò gbọ́rú ẹ̀ rí. Up till èní yìí, bó ṣe dẹrù ẹ̀ síta yìí, up till èní yìí, she's still saying the same thing. Ibi tọ́wọ́ mi ti bọ́ nìyẹn nípa ẹ̀. Yes, òun tọ́jọ́ òun, ó lóun òun ò ní sọ èyí tí òun ṣe tiẹ̀. Ìwọ náà ò ṣe wá wọ láàyè o mi ìgbọ́rú ẹ̀ rí o. Kó tó bá jẹ́ mi, máa fọ ìwà òṣìtẹ́ni ẹ bá wò tí bá mọ̀ máa sọ. Bó bá ṣe yin báyìí ló kọ́ mọ́ máa ní pé, àǹtí, àní òjijì tọmọ yẹn wọnú ayé wa ní kíní ìbàjẹ́. Àní òjijì tọmọ yẹn tóun dáradé, tóun bẹ̀rẹ̀ sí ní rojọ́ ẹ̀ fún nínú ilé. Nǹkan burúkú ni kóbìnrin kẹ má lè pẹnu yín mọ́. Ọkọ yín ra bàtà fún yín lénìí, gbogbo ayé ló máa gbọ́. Bó bá ra mọ́tò, gbogbo ayé ló máa gbọ́. Bẹ́ẹ̀ wọ́n á ní ọ̀pẹ òyìnbó, wọ́n ló fi dúdùn ṣẹwà, wọ́n ní oró inú wọn, wọ́n ló lé ní gbèjé, ó lé ní gbà pàápàá. So mo rí pọ́mọ yẹn ó finú wénú, ó jẹ́wọ́ ni. Ẹnu mi mo fi ń sọ àtọ́jú mi pé Àdùkẹ́ finú wénú, ó jẹ́wọ́. Mo fún ẹ̀yin èèyàn ní example kan, ẹni tó súnmọ́ yín pẹ́pẹ́. Kéèyàn bá sọ pé kẹ́ lọ síbi báyìí o ní south o, solution nǹkan tó ń ṣe yín, ẹni tó irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣe, òun ló mọ ibi tó kù sí lára òun, òun ló mọ ibi tí bàtà ti ń ta òun ní ẹsẹ̀. Ìwọ láwọn ọmọ púpọ̀, òun lọ́mọ ẹyọ kan ṣoṣo, kò bí síwájú, kò bí sẹ́yìn, ẹyọ kan ṣoṣo, kò lọlé ọkọ rí, jọ́sẹ̀ ẹyọ kan láládùkẹ́ bí. Gbogbo ọ̀nà tó bá mọ̀, gbogbo ibi tó bá ní kó máa sáré dé. Ẹ̀yin òbí tẹ́ ẹ ní special need child, ọmọ tó ní disability, I'm sure you understand tí òbí tó gbèrú ọmọ bẹ́ẹ̀ dání tó bá ní desperation, they will go any length. Ìyàwó mi sáré bó ṣe máa dà. Kò sí nǹkan kan tó ń bọ̀ láyé yìí tílẹ̀ ò gbà. Wọ́n níyàwó ẹ̀ ń ságùnṣẹ́, wọn ló fẹ́ pa ẹ́, màmá ló fẹ́ pa ẹ́, àwọn ọlọ́mọ, bàbá ló fẹ́ pọ̀ ọmọ àwọn méjèèjì. Evidence dà? Ìyá wa, bàbá wa, báwo ló ṣe fẹ́ pa ọmọ yín? Obìnrin tẹ́sẹ̀ ò bá da, ọkùnrin ò ní lílọ síwájú. Ọdún 8 tán fi fẹ́ra wọn, progress a rí nínú life Fẹ́mi. Ohun tójú ń rí ni we can tell by achievement wọn tá à ń kà online pé àsìkò ẹ̀ sàn, àsìkò ẹ̀ tù lára.
In the last 8, 10 years, à ń rí yàtọ̀ gidi gan. Ẹ máa kọ́ lè ní sùúrù bí àsìkò ẹ ò bá tù lára. Aláàjì, bàbá wa, ìyá wa, kò sí ní kóun náà má ti kérora, kẹ́yìn náà má ti sáré kiri pé ọmọ wa o, ọmọ lójú wa ní o, ọ̀kan lọ́mọ ní o, àfẹ́ kéèyàn kan wá ba yẹ̀ jẹ́ o. Ẹ̀yin náà ti mọ̀ ó mówó délé, ẹ̀ ń béèrè, ó ń rí fún yín nítorí pásíkò obìnrin yẹn tú lára ni. I'm telling you, tó lásìkò ẹ̀ tú lára. Báwo ló ṣe wá jẹ́ téèyàn kan fẹ́ set ẹ̀ up? Tọkọ àtìyàwó bá jà, ọkọ gidi, ẹ̀yìn ìyàwó ẹ̀ ló máa dúró sí. Ẹni tẹ́ ń sọ yóò yàdá, kò bẹ́ mi lórí, kò yìnbọn fún mi, kò rán ayákìlá wá ká mi mọ́lé. Ọmọ yẹn sọ̀rọ̀, ó dẹ̀ ń rojọ́. Mi ì mọ bí téèyàn mi ṣé yíbò ni mo máa ń wò láti last year, ṣe ló máa ń ṣe bí yíbò. Ó sọ̀rọ̀, ó dẹ̀ rọ àwọn ẹjọ́ kan mọ́ rẹ̀ lẹ́sẹ̀. Ó ní, "Àǹtí, ó lára mi gbóná." Mo rí one mother kí n má bu nuisance kan tó wá kọ pé ẹ ó ti lè má jà kiri. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀, bọ́lọ̀ ń ṣe dá wọn nìyẹn, wọ́n sì máa change. Mo bá òun náà wí kéèyàn rojọ́, kó ní pé, "Àǹtí, ó tọ́, ara mi gbóná, mi ò like kéèyàn tí n bá ti rí oríṣiríṣi pé mi ò lè pé ìgbà tó dẹ̀ yá pé mo filẹ̀, mi ò ń wo bẹ́ẹ̀." Ìfẹ́ ni ó máa ń yíyàn lórí ńgbà mi á kó síyàn lórí. Kò monitor ẹ kiri o, toró sọ ẹyọ kan yẹn. Ó ní nǹkan tóun ò fẹ́ ni kóun rí nǹkan, kóun mọ̀ pé nǹkan tóun rí yìí funfun ni, kò dẹ̀ lọ mọ́ òun lọ́wọ́ pé dúdú ni. Mo dẹ̀ sọ fún mo ní gbẹnu ẹ̀ sàn. Èwo nú àwọn tó wà nù ilé táwa ń cope pẹ̀lú náà sọ fún ẹ pé táwa náà bá rí pink, wọn máa agree? Àwọn yẹn náà máa ń yí ni, wá ní yellow ní purple ni. O ò béèrè kiri ni. Tó bá béèrè kiri ni, ò ní fọ̀rọ̀ ẹ̀ lẹ́nikẹ́ni tó mọ̀ true ẹ̀. Kò sẹ̀sẹ́ni tí ò lè ṣe mistake láyé ìfẹ́ mi. Ọmọ yẹn nífẹ̀ẹ́ jù bí àtòrò sì kéré, ó gbé sórí ní òrírọ ẹ̀rí. Mo wo bó ṣe ń sọ̀rọ̀ pé ṣé ó máa gbọ́n, ó gbé sí orí because you have asked her to go. Àtọkùnrin àtobìnrin, kò sẹ́ni tọ́lọ́run ò lè fi ibùjókòó pè níjà. Bójú ọkùnrin ni, àrùn ọkùnrin ni, àrùn olówó ni. Ọkùnrin mi náà ṣìkìrì ṣìkìrì ṣìkìrì, obìnrin kìíní ajálẹ̀, ìkejì ajálẹ̀, ó dẹ̀ lè jẹ́ òun náà ló ń já wọn lẹ̀. Ara ogun ni, ìpèníjà ni. Tó bá lóòní níbùjókòó, ihun tó máa tiẹ̀ máa lé gbogbo wọn lọ, máa tiẹ̀ tó máa fi lé gbogbo wọn lọ. Ara àwọn tó sì máa yín mú sí ẹ lẹ́yìn màmá wọn ni wọ́n fi ń ṣoge ni. Tí bàlájì náà ti ń dàgbà, your dad, tẹ bá wo bàbá yẹn bọ́n ṣe fáìlì ayé ìgbà wọn àti bóbìnrin ṣe pọ̀, ǹjẹ́ ohun tó ń dánwò láwọn ìgbà yẹn tó wà lọ́jọ́ orí yẹn, ǹjẹ́ wọ́n lè ṣe mọ́ǹsì tágbà ti dé? Ó sì ń bọ̀ wá rẹ̀yìn. Obìnrin tó bá gbọ́n gbọ́dọ̀ fi yín lẹ̀ ní kẹ́ jáyé orí yín. Ilé báyìí lẹ ṣe ń padà bọ̀. Ọ̀rọ̀ yín lẹ́yìn àdúrà, Ọlọ́run bá ń ṣọ́ lọ, bá ń ṣọ́ bọ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹni máa fún wọn lóyún tanu yẹn á fún wọn lóyún. Èyí máa fẹ́ méjì mẹ́ta, máa fẹ́ láàrin ibi tẹ́tí rìnrìn yín yẹn náà. Tí ìyáálé bá ti màmá ẹ̀ táwa ń wò yọ alájà, màmá dáadáa ni wọ́n náà ṣe lè jókòó. Tẹ́ bá ní kẹ́ máa mú obìnrin torí pé obìnrin ń ṣáájò, ó lè wọlé yín kó má ra àwọn àǹtí kan, àwọn màmá kan náà tán nípèníjà tẹ́ pé ńgbà tó dé, àwọn náà dìrọ̀ mọ́ Ọlọ́run ni. Èyí tó pe Kùránì ń pe, èyí tó ń sanáńkàlì fúnra rẹ̀ ń sà, èyí tó ń ránṣẹ́ pélé kán bóun ṣáájò yẹn náà máa wà nù lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ara nǹkan ṣọ́ra obìnrin ni, kò sí big deal. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí bójókòó mi bàjẹ́. Èyí tó bá mọ̀ rìn àdárìn, èyí tó bá finú wénú àpọ̀rí àpàbúrò wèrè kan. Nǹkan báyìí máa ni mò ń rí. Àǹtí, ẹ jẹ́ ká lọ báyìí, àǹtí, ẹ jẹ́ ká lọ síbi báyìí. Ó tiẹ̀ jẹ́ pé wọ́n sì máa padà wá pè é ní àǹtí ẹ bọ̀dá, ìyàwó yín ń ṣàgàn sí yín. Tó o bá ráyé tán, àwọn nǹkan kan ò ní jọ ẹ́ lójú. Bàbá, màmá, gbogbo ohun tẹ́ ẹ kà kún yìí, gbogbo ohun tẹ́ ẹ kà sílẹ̀ ló ń ṣàgùn sí ẹ. Kò sí ohun tó jó òrírí. Ẹ jẹ́ ká lọ jókòó.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Àbíkẹ́ Jagaban yìí. Ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí lábala àríwísí. Kí lẹ rí sí àwọn ọ̀rọ̀ tí Àbíkẹ́ Jagaban sọ àti àrọwà tó pa fún Ọ̀gá Bello àti ìyá Fẹ́mi Adébáyọ̀ yìí? Ẹ bá ṣe ń bá wa dá sí i, ẹ dákun, ẹ má gbàgbé àti bá wa fẹ́ràn fídíò yìí. Tẹ́ ẹ bá sì ti tẹ̀lé ìkànnì yìí, ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ilé wa ò ní dàrú o. Ogun ọ̀rẹ́, ogun èèyàn mímọ́, èèyàn mímọ́ ò ní jà wá láṣẹ Èdùmàrè.